Tímọ́lẹ̀mí àti Rahman, kò sẹ́ni tí ò mọ̀ wá papọ̀ ní gbogbo school wa, àbí kí n sọ pé gbogbo department wa. A jọ máa ń kiri káàkiri ni. Nígbà tí mo kọ́kọ́ wọlé fún ND, òun náà ni mo pàdé, òun náà ṣẹ̀ṣẹ̀ wá ni. Ṣe mọ̀ kí ṣẹ̀ṣẹ̀ dé máa béèrè question lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ dé. Báyìí dọ̀dọ̀ ọ̀rẹ́ nìyẹn. Láti ìgbà yẹn, ó ti di ọ̀rẹ́ mi. Mo máa ń lọ sílé ẹ̀, kò sẹ́ni tí ò mọ̀ mí nílé ẹ̀, kò dẹ̀ sí ọ̀rẹ́ ẹ̀ kankan tí ò mọ̀ mí àbí tí ò mọ̀ wá papọ̀. Ọmọ oṣù kan náà ni wá. Wọ́n bí mi on the third, wọ́n bí òun on the fourth inú oṣù kẹrin. So mo máa ń pè ní àbúrò mi torí pé mo gbọ́ ọjọ́ kan lọ́wọ́ ẹ̀. A ní àbúrò mi ní, a ní kò pọ̀ ọjọ́ kan wọ́n tán bí lálẹ́, wọ́n bí mi ní ìdajì ọjọ́ kejì. Kí ló máa ń ṣe ẹ́ gan-an? Mi ò dá lóhùn, mo ṣáà mú mi ayé sí ẹ́. Bí mo ṣe máa ń sọ fún nìyẹn. Mo gba atẹ́gùn ayé sí ẹ́, mo mọyàn sí ẹ́. Rahman gbà fọ́gá èmi lẹ̀gbọ́n ẹ̀. Bá jọ máa ń ṣe nìyẹn. Ìgbà mi fẹ́ post mi, a ní èdè sister. Èmi náà sọ wípé èdè àbúrò. Ọ̀rẹ́ wa close gan. A fẹ́ra wa o. Ó máa wá sílé mi. Èmi pẹ̀lú ọ̀rẹ́ mi kan la jọ ń gbé. Èmi náà mi ò mọ̀ ẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. School yẹn náà ni mo ti mọ̀. Òun senior mi tiẹ̀. Òun wà ní ND2 nígbà tí èmi wà ní ND1 pẹ̀lú Rahman. But ìgbà tó need accommodation tí mo gbọ́ bákan bákan ṣáà fún ní ọ̀dọ̀ mi. A jọ máa gbé. So a jọ ń sanwó ilé. Ilé owó ilé tí mo ti san tẹ́lẹ̀tẹ́lẹ̀, a jọ san. Lẹ́yìn ìgbà tá ilé owó ilé yẹn due, a jọ san míì. Kò dẹ̀ ní mí lára, mi ò ní lára. Òfin ti wà pé a lè kọ́kùnrin wọnú ilé wa. Rahman máa ń wọlé o. Wọ́n mọ̀ pé mi ò fẹ́, kò dẹ̀, mi ò fẹ́, kò dẹ̀ fẹ́ mi. So ọ̀rẹ́ mi gan, ó fẹ́ kó ń di ọ̀rẹ́ kẹta wa. Rahman sọ pé òun ò gba èèyàn mẹ́ta, èmi àti òun péré náà ni. Kódà àwọn boyfriend tí mo ní gbà míì torí Rahman lèmi àti wọ́n ṣe máa ń jà. Ó ti ẹ̀ nìkan tèmi àti ẹ̀ jọ jà. Nígbà tó yá, ó ní kí n fọ́ mú òun àbí Rahman. Mo ní máa fọ́ mú boyfriend mi. Ó wá ní ọjọ́ kan, boyfriend mi ò sí around, ó ti lọ sílé. Èmi wá wá sí ọ̀dọ̀ Rahman. Rahman wá bínú pé láti bí a month tó bá pè mí, a ní mo busy, mo busy. Kí n pẹ̀lẹ́ o. Busy ń kọ́ o. Kí èmi bó ń kí, nígbà tó ń jẹ́ busy. Ó ní busy tí mo busy náà ni. Mo ní kò ń ṣe bẹ́ẹ̀ jàre. Ó ní torí ọkùnrin, torí ọkùnrin. Ah! Ẹniọlá tí ẹ ti bá ẹ nítorí okó, okó, okó tó wà nídìí òun tó kódà gan, òun kò fún ẹni tó ní ìdí ẹ ni, òun ní ò gbádùn fún àwọn tó ní ìdí ẹ. A bá jọ sọ bẹ́ẹ̀. A dẹ̀ dákẹ́ ń bẹ̀. Àǹtí Ṣeun. Ó wá ní ọjọ́ kan. Kí n tẹ̀ tó lọ síbi ọjọ́ kan yẹn. Nígbà tí boyfriend mi dé, mi ò mọ̀ ẹni tó rojọ́ fún pé mo sùn ọ̀dọ̀ àwọn Rahman torí pé àjọ gbogbo wa pátá jọ ń ṣeré ń bẹ̀ àtàwọn ọ̀rẹ́ ẹ̀. Ilẹ̀ ti ṣú, mo ní ẹ má worry jàre, ẹ jẹ́ kí n sùn. Ọ̀rẹ́ mi lòun kọ́ lòun sọ fún un. Mo ṣáà délé ọjọ́ kẹta tóun dé. Ó wá béèrè lọ́wọ́ mi pé bo ni mo sùn ọjọ́ báyìí. Mo ní à ilé ni mo sùn. Ó gbọ́ ọ̀rẹ́ mi bo ni mo sùn. Ó ní ilé ni ìwọ sùn. Àbọ̀dọ̀ Rahman. Níta tó sọ pé mo sọ̀dọ̀ Rahman. Èmi ò sọ̀dọ̀ Rahman o. Kí n tó sọ̀rọ̀, kí n tó wí, kí n tó fọ̀. Ó di fà létí mi. Eh! Etí mi. Mo máa mọ̀ ẹ́ kò máa tí pé, kò máa tí pé, ó ti wá pé bí ó ṣe pé 6 months ni. Ló gbá mi létí báyìí. Okay, mo ti gbọ́ o. Ó bá turn, ó bá wọlé lọ. Ó bá ní ó fẹ́ fi mí lẹ̀ sí báyìí. Mo ní ṣé o fẹ́ nà mí ni? Mi mọ̀ ẹni tó pe Rahman. Bí Rahman ṣe dé nìyẹn. Ó bá, ó dúró síbẹ̀. Pé gbá mi létí yẹn, èmi wọlé lọ ní tèmi. Mo lọ ṣe nǹkan tí mò ń ṣe. Ó ṣe àbá tó dúró síta. Tó bá ti yẹ, àgbálẹ̀ yín lọ. Face me and face you ní ilé yẹn. Ó wọlé lọ, mo lọ ṣe nǹkan tí mò ń ṣe. Kò pẹ́, kò tí tó bóyá bí 30 minutes. Rahman ti dé. Kí ló wá ṣe? Rahman ṣe dé báyìí. Ó ní ẹ̀rí, olórí burúkú dé ní ó kóra yín káàkiri nìyẹn. Idiot ẹni. Ìyàwó yẹn pé jẹ́ kó rí ẹ pé o. Ìyàwó ẹ lè gbá létí o, lè gbé mi létí o. Jẹ́ kó rí ẹ pé gan. Imagine ẹ̀yin àgbàlagbà báyìí. Ẹ wá ń gbóbìnrin létí. Kó sọ, ó kàn gbá Rahman létí báyìí, Rahman gbá tiẹ̀ padà. Ó di wàhálà, wọ́n bẹ̀rẹ̀ sí ní jà. Gbogbo ní week yẹn báyìí, gbogbo school, boyfriend àti boyfriend ń jà lórí mi náà pariwo kiri. Mi ò fẹ́ Rahman. Ìgbà tó bóyá ṣáà fẹ́ra mọ́. Lẹ́yìn ìgbà yẹn, nígbà tí mo bẹ̀rẹ̀ sí ní ronú, lọ bá Rahman. Rahman gbé kóun pé ká lọ sí club. Ó ní wọn pé mi ò kí ń club. Ó ní kí iṣẹ́ ká lọ pàtàkì club. Àwọn tí àwọn ọ̀rẹ́ náà wà níbẹ̀ o. Ó sọ pé ẹ má fún lọ́tí o, ẹ má fún lọ́tí o, ẹ má fún lọ́tí o. Àwọn ní pé àwọn ò fún mi lọ́tí. Pé kí n gbà kí n taste ẹ̀, kò sí nǹkan tó máa ṣe mí mọ́. Eré, mo ṣáà mú, mo mọ tí mo ṣe wà pa nìyẹn. Nígbà tá a délé, àwọn ọ̀rẹ́ ẹ̀ ti lọ sí yàrá tí wọ́n. Èmi àti Rahman nìkan la jọ wà níbẹ̀. Mi ò ṣáà mọ̀. Ó kan ṣáà pé jì.
A ṣá padà bára wa lájọṣepọ̀. Ìgbà tójú wa dá láàárọ̀ ọjọ́ kejì, Rahman bẹ̀ mí. Ah! Rahman. Ó bẹ̀ mí. Kì í ṣe pé mi lè date Rahman. Kì í ṣe pé ó ní nǹkan tó ṣe Rahman. But age different pé èmi ni mo jù lọ yẹn. Rahman. Mo dákẹ́. Ó bẹ̀ mí gidi gan. Lẹ́yìn ìgbà yẹn, mi ò lọ ilé ẹ̀sùn mọ́. Lẹ́yìn kí n lọ ilé ẹ̀, àjọ ọ̀rẹ́ wo ò dínkù o. Ọdún lẹ́yìn bí ọ̀sẹ̀ 2, mo ò bá ṣe mọ́. Ó bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí, bẹ̀ mí. Ọ̀rọ̀ náà parí síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó ní ẹ̀gbọ́n Rahman kan. Ẹ̀gbọ́n Rahman yìí, ọmọ bàbá ẹ̀ ni, wọn kì í ṣe ọmọ ìyá. Tó bá ti post mi, Engineer Káyọ̀dé, tó bá ti post mi báyìí, ẹni tí engineer bá ti rí picture mi bá ní pé, "Ah, ìwọ àti ìyàwó ẹ̀ yìí, òun ò fẹ́ o, ọ̀rẹ́ òun lásán ni o. Àbọ̀ ọ̀rẹ́ tẹ́jọ́ máa ń lájọṣepọ̀." Rárá o, ọ̀rẹ́ mi lásán ni. Bí Bọ̀dá Káyọ̀dé sọ pé àwọn like mi nìyẹn. Àwọn náà ṣẹ̀ṣẹ̀ ṣetán school kò pẹ́, wọ́n dẹ̀ ti ríṣẹ́. Lọ́dọ̀ àwọn tó máa ń ṣe ọ̀nà, ibẹ̀ ni wọ́n ti ríṣẹ́, ọ̀gá ni wọ́n ń bẹ̀. Wọ́n bá láwọn like mi. Rahman bá sọ fún mi. Wọ́n bá ní, "Ẹ́? Mò ń bọ̀. Má tí ì parí. Ibi náà ni màá ti parí ẹ̀. Má bẹ̀rù, ibi ni màá ti parí ẹ̀."